Libra, ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín. Gbogbo ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ yìí ni mo pè kí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ wìrìwìrì nípa ohun tí oṣù May yìí tí ó ní fún yín fún ìdàgbàsókè ìgbésí ayé yín, lórí ọ̀rọ̀ iṣẹ́, lórí ọ̀rọ̀ owó, lórí ọ̀rọ̀ ìbáṣepọ̀, relationship, lórí ọ̀rọ̀ ìlera ara pípé àti ìgbésí ayé yín lápapọ̀ nínú oṣù May ti ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbó Olódùmarè, ìbá kọ́dà ayé, ìbá ṣẹ̀dá ọ̀run, mo ṣèbọ̀ Ọ̀rúnmìlà atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo kí gbogbo oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ẹ wá sí ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ òwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé láti follow, kí ẹ sì subscribe, kẹ́ lè pẹ̀ láwọn tá a máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Mo kí yín káàbọ̀ sínú oṣù tuntun lẹ́ẹ̀kan sí. Àwọn ìyípadà kan máa wáyé fún yín nínú oṣù yìí. Àwọn ìrònú àròjinlẹ̀, àwọn ìmọ̀lára tó jinú máa wáyé fún yín púpọ̀ nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì lákòókò yìí máa dára nínú mọ̀lẹ́bí, àtẹ̀yìn àtàwọn àna àti mọ̀lẹ́bí yín, gbogbo yín jọ máa wà papọ̀ ní ìrọ̀rùn. Níbẹ̀rẹ̀ oṣù yẹn, máa lè fi go out to àwọn àyè tó ṣe é pé ẹ ti ń ṣàṣejù láàyè ibẹ̀ àti àwọn àyè tó ṣe é pé ẹ ti ń rọ ẹwẹ́ lẹ́rù lórí jù, tẹ́ ti ń fa tiyín lọ́wọ́ jù. Àwọn transformation tó fẹ́ wáyé yìí á jẹ́ kí ẹ ní clarity àti láti pinnu àti láti gbé ìgbésẹ̀ tuntun nípa ìgbésí ayé yín. Ojú àánú yín tún máa lékè kà sí nínú oṣù yìí, tá jẹ́ kí ìbáṣepọ̀ tó tún dánmọ́rán tún wà láàárín ẹ̀yin àtàwọn alásùnmọ́ yín lágbègbè tẹ́ wà. Sùúrù púpọ̀ lẹ wá nílò láàyè iṣẹ́ yín o, látàrí pé ó tún ṣeé ṣe kí ẹ wà níbi ìpàdé kan pẹ̀lú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́, bó ṣe é pé ẹ máa fẹ́ ní àwọn argument tó lágbára díẹ̀ láàyè yẹn, kí ẹ mú sùúrù lò púpọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tẹ́ ẹ jẹ́ businessmen, businesswomen, láàárín gbogbo oṣù yìí, ó dára púpọ̀ fún yín o, látàrí pé àwọn nǹkan tẹ́ ti plan, ó ṣeé ṣe kó bọ́ sí fún yín, tí yẹn á sì jẹ́ kí iṣẹ́ yín ní ìdàgbàsókè. Kódà ó ṣeé ṣe káwọn client tó ń bá yín dúnàdúrà kí wọ́n tún búrẹ́kẹ́ sí lákòókò yẹn. Bẹ́ẹ̀ sì làwọn issue kéékèèké kan lè fẹ́ wáyé tó bá máa fi tóbi ọwọ́ parí oṣù yìí, tó ṣe é pé ẹ máa fẹ́ tiraka tiraka láti rí dájú pé issue náà, ẹ borí rẹ̀ pátápátá, tẹ́ sì máa padà borí rẹ̀. Ẹ̀yin tẹ́ ti wá marry, ó ṣeé ṣe kí connection yẹn má fi bẹ́ẹ̀ sí dáadáa láàárín ẹ̀yin àtolólùfẹ́ yín púpọ̀ nínú oṣù yìí. Ẹ̀yin tẹ́ sì jẹ́ single, tẹ́ ń wòye sí ta ni mo fẹ́ fẹ́, ta ni mo fẹ́ marry, ó ṣeé ṣe kí ẹ má wulẹ̀ fọ̀ fún physical appearance rárá, kó ṣe é pé bóyá bẹ́ẹ̀ nìyẹn ṣe ní làákàyèsí àbí àwọn ìmọ̀lára tẹ́ ń rí lára ẹnìyẹn, lára súra rẹ̀ ló máa jẹ́ kí ẹ wulẹ̀ fọ́ fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ló ṣeé ṣe kí ẹ lọ fall in love pẹ̀lú ènìyàn kan tí ẹ dìjọ́ ń ṣiṣẹ́ tàbí ní àyíká iṣẹ́ yín nínú oṣù yìí. Ọwọ́ àárín gbogbo oṣù yìí wá gba kí ẹ rí dájú pé ẹ kọbi ara sí ọ̀rọ̀ marriage yín dáadáa, kó má bàa dín pé bóyá ó máa yẹ̀gẹ̀rẹ̀ tàbí kọ́kọ́ máa ṣẹlẹ̀ tó ṣe é pé a fẹ́ fa strain díẹ̀. Kẹ́ rí dájú pé ẹ kọbi ara sí, kẹ́ fún olólùfẹ́ yín l'attention dáadáa, ìbáṣepọ̀ yín kí ó lè dúró déédéé. Ẹ má ṣàlàyé nǹkan kí nǹkan tó bá ń lọ láàárín ẹ̀yin àtolólùfẹ́ yín fẹ́nikẹ́ni, kí kẹta má gbọ́n kankan tó bá ń lọ láàárín yín, torí àwọn ọ̀tá pọ̀ fún yín nínú oṣù yìí tó lè fẹ́ dojú relationship yín bolẹ̀. Bẹ́ẹ̀ sì ni kí ẹ ṣòtítọ́, kẹ́ ṣòdodo pẹ̀lú olólùfẹ́ yín, kó má bàa bí lack of trust tó máa fẹ́ jẹ́ kí olólùkẹ́yìn méjèèjì fẹ́ wò gbé bóyá ká gbọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn nǹkan tẹ bá ṣe ń ṣe fólólùfẹ́ yín, ẹ jẹ́ kó máa hàn nínú ìhùwàsí àti ìṣesí yín. Action speak louder than voice nígbà míì. Tẹ bá nífẹ̀ẹ́ olólùfẹ́ yín, ẹ fìfẹ́ hàn sí ẹ. Tẹ bá kí ẹ fún, ẹ má fẹnu lásán sọ, ẹ jẹ́ kó mọ̀ pé "I care for you." Tó bá ṣe é pé ẹ̀yin àtolólùfẹ́ yín ò jọ símọ́ láti jọ́ 3, láti bí ọdún mélòó, tẹ wá wọ̀n pé bóyá ẹ̀fẹ̀ kan lórí relationship míì, bóyá bẹ̀rù bójó wà, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo. Inú oṣù yìí dára láti bẹ̀rẹ̀ relationship tuntun fẹ́yìn tó ṣe é pé ẹ jẹ́ divorcee. Ẹ̀yin gan fúnra yín lè máa nímọ̀ lára rẹ̀ bí ìgbà pé ẹ̀ ń feel bí ìgbà pé kí ẹ tiẹ̀ wà in a romantic state pẹ̀lú olólùfẹ́ yín kan. Ó ṣeé ṣe kí ọ̀pọ̀ yín tẹ̀ ń lòrà wọ̀ yìí kí ẹ plan marriage púpọ̀ nínú oṣù yìí, tàbí kí wọ́n fẹ́ yín nínú oṣù yìí, tó ṣe é pé àwọn mọ̀lẹ́bí gbogbo wọn ló máa fọwọ́ sẹ́ni tí ẹ bá mú wá nínú oṣù yìí. Ẹ̀yin tẹ́ ṣe ń bá rìn àjò relationship yín bọ̀, ó ṣeé ṣe kí ẹ láwọn ọ̀rọ̀ kan tẹ́ máa sọ tó máa bí ìdàgbàsókè lọ́jọ́ iwájú, tẹ́ máa fẹ́ jíròrò nípa future yín. Láàyè iṣẹ́ yín sì rèé, ó ṣeé ṣe kí ẹ rèrè ń jẹ látara títẹpá mọ́ṣẹ́ àti faradà takitiyan yín láàyè iṣẹ́, tó ṣe é pé àwọn èèyàn máa tún gbóríyìn fún yín fúnṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ṣùgbọ́n o, lọ́wọ́ àárín gbùngbùn ọ̀sẹ̀ kejì tá a mú nínú oṣù May yìí, ó ṣeé ṣe káwọn difficulty kọ̀ọ̀kan wáyé láàyè iṣẹ́ tàbáwọn ìdíwọ́ kan tó ṣe é pé idea tuntun àti ọpọlọ pípé àti ẹ̀bùn tuntun tí ẹ tún nílẹ̀ máa fi mójútó tí gbogbo á fi yanjú. Kí ẹ sì wá mọ̀ dájú pé láàárín gbogbo oṣù yìí gangan, ẹ tún máa ní ìdàgbàsókè sí, ẹ tún máa gun ipò tó tún ju ìtẹ́ wà tẹ́lẹ̀ lọ láàyè iṣẹ́. Ẹ̀yin dájú pé ẹ wá ṣàkìtìyàn yín láti rí dájú pé gbogbo iṣẹ́kíṣẹ́ tó bá wà lọ́rùn yín lásìkò yìí, kí ẹ clear gbogbo ẹ̀ pátápátá, lè jẹ́ kí àwọn iṣẹ́ tẹ́ fẹ́ ṣe lọ́jọ́ iwájú kí ó rọrùn fún yín.
Á sì bí kí ẹ ṣàṣeyọrí láwọn ọjọ́ tá à ń wò lọ́ọ̀kan yìí. Kí ẹ wá mọ̀ dájú pé àwọn nǹkan ọ̀kọ̀ọ̀kan ti yín, ìbàjẹ́ ti iṣẹ́, ìbàjẹ́ ti gbéyàwó, ìbàjẹ́ ti nǹkan kí nǹkan, ẹ pamọ́ láṣìírí dáadáa, torí ènìyàn kan rèé tó súnmọ́ yín pẹ́kípẹ́kí tó máa fẹ́ dalẹ̀ yín, tó máa fẹ́ wá ṣubú fún yín. Kẹ́ kíyèsára. Ó ṣeé ṣe kí fàǹfà tó wà láàrin ẹ̀yin àtèèyàn kan, bóyá lórí ọ̀rọ̀ owó, kó já mọ́ yín lọ́wọ́ tẹ máa fi ríre gbámú nínú oṣù yìí. Pàápàá ó ṣeéṣe kéyìí wáyé láàrin gbogbo oṣù yìí, tó ṣe é pé ẹ máa tún fi rí owó sí dáadáa, tó sì jẹ́ pé àwọn nǹkan kí nǹkan tẹ bá fẹ́ fowó ṣe, bóyá gbèsè kan ni àbí nǹkan kan, ẹ máa lè rí gbogbo ẹ̀ yanjú láwọn àkókò yẹn. Ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tẹ bá fẹ́ gbé, nǹkan kí nǹkan tẹ bá fẹ́ invest lé lórí, tó bá ti jẹ́ pé tí ń doubt lé lórí, kí ẹ má wulẹ̀ kówó lé lórí rárá o. Kẹ́ kíyèsára kówó yín má lọ wọgbó. Kí ẹ sì mọ̀ dájú pé ìtẹ́ ń doubt lé lórí yẹn nìkan kọ́ lọ opportunity tó máa wáyé fún yín lóṣù yìí. Opportunity pọ̀ lọ jàǹtìrẹrẹ, nǹkan pọ̀ tẹ́ lè fowó ṣe, ṣùgbọ́n ìtẹ́ ń doubt lé lórí, ẹ má wo bẹ̀ rárá rárá. Ó sì ṣeé ṣe kó ṣe é pé àwọn nǹkan kan tẹ́ ti ń ṣe látijọ́ 3 tẹ́ ti fẹ́ ṣe láàrin ẹ̀yin àtèèyàn tó máa bírí owó, ó ṣeé ṣe kí gbogbo ẹ̀ kó bọ́ sójú ẹ̀ nínú oṣù yìí, tó ṣe é pé àbí kí ẹ tún rí owó sí dáadáa. Ṣùgbọ́n ó ṣeé ṣe nínú oṣù yìí kó má jẹ́ pé bóyá owó rẹpẹtẹ kan, owó ńláńlá kan fẹ́ wọlé dáadáa o, látàrí àwọn delay kéékèèké tó ṣeé ṣe kó fẹ́ máa wáyé fọ́pọ̀lọpọ̀ ẹlòmíín nínú yín. Fún ìdí èyí, kí ẹ rí dájú pé arrange ọ̀nà tẹ́ tún lè gbé gbà, alternative tẹ́ tún lè gbé gbà tí ilé fi wọlé dáadáa, kí ẹ má fọkàn síbì kan. Kí ẹ rí dájú pé ẹ ta fàsọ́nà oríṣiríṣi, èyí tó bá jẹ́ ń bẹ̀ jẹ́ àǹfààní fún yín nìyẹn. Tí ẹ bá wá wò ó pé ẹ fẹ́ sign deal tuntun àbẹ́ fẹ́ pawọ́pọ̀ ṣiṣẹ́ pẹ̀lú èèyàn tó ṣe é pé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ pilẹ̀ rẹ̀ ni, kò dára rárá nínú oṣù yìí o. Ẹ lè sọ yẹn dìgbà mìíràn. Nínú oṣù yìí tẹ bá bẹ̀rẹ̀ rẹ̀, ó ṣeé ṣe kí ẹ fẹ́ kábàámọ̀ bọ́ ọbẹ̀ o. Ṣùgbọ́n o, ó ṣeé ṣe kí shares, bóyá ẹni tó ti dá lè ṣẹ́ lẹ́ẹ̀ tó ṣe é pé ẹ fẹ́ ra shares lábẹ́, ó ṣeé ṣe kí ìyẹn dára fún yín kó bí oore. Ṣùgbọ́n èyíkéyìí tẹ bá fẹ́ ṣe ń bẹ̀, ẹ ṣèwádìí fínífíní dáadáa ṣáájú kẹ tó kówó lórí ohunkóhun. Ẹ̀yin tẹ wá jẹ́ student, ó ṣeé ṣe kẹ ráwọn iṣẹ́ kan tó jẹ́ bí side business tàbí part time business tó ṣe é pé ẹ máa tún fi rówó dáadáa láàyè school yín. Bẹ́ẹ̀ sì làwọn problem tẹ ní personally, ó ṣeé ṣe kó fẹ́ bí àwọn ìbalẹ̀ ọkọ̀ kọ̀ọ̀kan fún yín nínú oṣù láwọn ọjọ́ kọ̀ọ̀kan. Ẹ má ṣe jẹ́ káwọn èròǹgbà tí ó tọ́ kó gbalẹ̀ lọ́kàn yín rárá rárá. Kẹ má fàyè gba negative thought rárá rárá, kò dára. Kẹ wà calm, kẹ rí dájú pé gbogbo tension pátá ẹ gbé kó lọ́kàn. Ó wá ṣeé ṣe kẹ́lòmíì nu yín kọ́pọ̀ yín kó ṣe é pé àwọn àìsàn tó jọmọ́ ara yíyún, ara jíjájẹ kó fẹ́ wáyé fún yín o. Fún ìdí èyí, kẹ rí dájú pé ẹ ṣètọ́jú rẹ̀ dáadáa. Ṣùgbọ́n o, ìlera ara yín abẹ́ ti jí pépé dáadáa nínú oṣù yìí, gradually by gradually tẹ bá mójútó wọn. Ní gbogbo oṣù ìpátá, ẹ ní ìfẹ́ ọmọlàkejì, bẹ́ẹ̀ sì ni kí ẹ dé ìrètí pé gbogbo nǹkan máa dára, kí ẹ sì ní ìgbàgbọ́ ní kíkún nínú Olódùmarè Ọlọ́run ọba tó dá yín. Àwọn oúnjẹ tí ó bá wà healthy, kẹ́ jìnnà sí, kẹ́ ṣe exercise dáadáa torí ìlera ara yín. Ẹ má ṣe mu gbogbo nǹkan tó jọ mọ́ soft drink pátápátá. Yogurt tàbí mílìkì dára púpọ̀ fún ìlera ara yín nínú oṣù yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.